Mo rí bá mojúbà bàbá mi tó gbé bí mi lọ́mọ, Chief Ààrẹ Adéoyè Adéṣọlá Ọláníyì. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní September 2, 2022. Ó tún mọ́dún ọjọ́ ìbí èyí jẹ́ láyé ò níbàwọn púpọ̀ òjijì láṣẹ tọlọ́rọ̀ ọba. Chief Ààrẹ Adéoyè Adéṣọlá Ọláníyì, ṣebí wọ́n lọ́mọ alágogo àjílù gbẹ̀ngbẹ̀ng, ọmọ káàárọ̀ ojíire. Ṣebí ìwọ ni ìwọ lọ́ọ́ máa rìn gbẹ̀rẹ̀ gbẹ̀lẹ̀ gbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ndùn ẹgbẹ́ òkúkú dùn ń rárá akọni fi ń ṣe nílé bàbá tó gbé bíi lọ́mọ. Ṣebí ìwọ ni ìwọ lọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ tóbìnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáde ẹni, ṣebí yóò jalè ẹni. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ alákùnrọ̀ gbọ̀dọ̀ ẹ̀yìn ọrùn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ́gbọ́n pupa làbúrò gbogbo wọn. Chief Ààrẹ Adéoyè Adéṣọlá Ọláníyì, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Tán bá ní ta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dún ọjọ́ bíi tọjọ́ tóní. Dr. Fáparusi Olúwaṣeun òun ló ní kí n máa kí Chief Ààrẹ Adéoyè fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́rọ̀ ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Aya rẹ, ìdùnnú rẹ, olólùfẹ́ rẹ, Abímbọ́lá Adéoyè Ààrẹ, ó ní kí n máa kí Chief Ààrẹ Adéoyè olólùfẹ́ òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní lágbára Elédùmarè, ó ní ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Àwọn ọmọ rẹ, Tèmilolúwa Adéoyè, ó ní kí n máa kí ọ fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Tẹ́níọlá Adéoyè, ó ní kí n máa kí bàbá òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ọbaṣọlá, ó ní kí n máa kí bàbá òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Olúwatọ̀míwá, ó ní kí n máa kí bàbá òun fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ ní ìlú Ìjẹ̀bú. Ṣé bí ìwọ ni ìwọ lọ́mọ rẹ Ààrẹ Agadagudu? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ olówó kèé joyè méjì pọ̀? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ olóbì wọ̀rọ̀kọ̀ ẹ̀bá ọ̀nà èyí kẹ́ ẹ wọ̀ fún ni awọ̀ sígbó, ẹranko burúkú inú gbọ́ àgbèjẹ? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni ìwọ lọmọ agẹṣinkẹ́ṣẹ́? Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Pátákó ẹṣin kì í jẹ́ kẹ́ṣin ṣubú. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ìrù ẹṣin kì í wọ́ ẹṣin lọ́rùn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Adéṣọlá ń wẹ̀ lódò, gbogbo ọmọge ń yọwọ́ ẹṣẹ. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Adéṣọlá, ṣebí ọ̀pẹ mẹ́sàn ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá rẹ̀. Afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfù lẹ̀lẹ́ gbé méjì ọ̀karùn-ún. Ṣebí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín ní Ìjẹ̀bú fi ń ṣe àtòfin dáná lóko. Chief Ààrẹ Adéoyè Adéṣọlá Ọláníyì, happy birthday to you oh. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.